Ògo ni fún Olúwa lọ́rọ̀ ẹ̀mí mímọ́.
Bí ó ti wà látètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí,
Bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun.
Àmín.
Jehovah.
Mímọ́.
Jésù Kristi.
Mímọ́.
Michael mímọ́.
Mímọ́.
Ọlọ́run alágbára ńlá.
Kábíyèsí bàbá.
Gba ọpẹ́ wa.
Àmín.
Gba ẹ̀yìn wa.
Àmín.
Gba ọpẹ́ wa.
Àmín.
Nítorí náà lẹ ṣe jẹ́ Olúwa. Nítorí náà lẹ ṣe jẹ́ Olúwa. Ẹ lè ṣe, ẹ lè wí, ẹ lè wí, ẹ lè ṣe. Nítorí náà lẹ ṣe jẹ́ Olúwa. Ọlọ́run ayérayé, ògo ni forúkọ rẹ ní òkè ọ̀run.
Hallelujah.
À ń lọ, Olúwa máa bá wa lọ.
Àmín Jésù.
A fẹ́ lọ bèrè fún ọwọ́ àánú rẹ. Jésù, jẹ́ kí ọwọ́ àánú rẹ kan ayé wa.
Àmín.
Àwọn ọmọ yín tó ń bọ̀ ẹ́ lórí afẹ́fẹ́ tó máa darapọ̀ mọ́ wa, jẹ́ kí ọwọ́ àánú rẹ jẹ́ ó kan ayé wọn.
Àmín.
Àwọn ọmọ rẹ tó wà bí lọ́wọ́lọ́wọ́, Olúwa, jẹ́ kí ọwọ́ àánú rẹ jẹ́ ó kan ayé wa. Ìwọ tó wọlé bọ̀, ẹ gbìyànjú kẹ́ ẹ share program yẹn, ẹ máa share program yẹn bẹ́ẹ̀ ṣe ń wọlé bọ̀. Ohun tí a fẹ́ gbàdúrà lé lórí náà ni ọwọ́ àánú Ọlọ́run kan ayé mi. Ọwọ́ àánú Ọlọ́run kan ayé mi. Sọ, ẹ sọ̀rọ̀ ẹ̀yẹ ènìyàn.
Ọwọ́ àánú Ọlọ́run kan ayé mi.
Ẹ sọ pé kí ọwọ́ àánú Ọlọ́run ó kan ayé yìí.
Ọwọ́ àánú Ọlọ́run kan ayé mi.
Bí ènìyàn bá wà, bí ọwọ́ àánú Ọlọ́run ò bá kan ayé ẹ̀, ó lè dá rìnrìn àjò ayé nínú aginjù. Bí ọwọ́ àánú ayé ò bá tètè kan ayé ènìyàn, ọjọ́ lè lọ lórí ẹ̀ kígbà ó tó fọhùn. Ṣùgbọ́n mo sọ̀rọ̀ àṣẹ bí wòlíì fún gbogbo àwọn tó wọlé tó ń ṣe prógrámù yẹn àti ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, ọwọ́ àánú Ọlọ́run kó kan ayé yín.
Àmín Jésù.
Mo ní ọwọ́ àánú Ọlọ́run kó kan ayé yín.
Àmín.
Ọwọ́ àánú Ọlọ́run kó kan ayé yín. Ọwọ́ àánú Ọlọ́run kó kan ayé yín.
Àmín.
Ọwọ́ àánú Ọlọ́run kó kan ayé yín.
Àmín.
Èèyàn méje tí ọwọ́ àánú Ọlọ́run sáré máa kan ayé ẹ̀, kó sáré share program yẹn ní kíákíá kíákíá. Gbìyànjú kó share program yẹn 21 times. Share program yẹn, kó máa invite àwọn ènìyàn fún program yẹn, torí bí ayé fẹ́ báyé kọ̀, ọwọ́ àánú Ọlọ́run máa kan ayé ẹ̀ lónìí.
Àmín Jésù.
Ọwọ́ àánú Ọlọ́run kan ayé Ẹ́sítérì. Alẹ́ èyí tí ṣe Fásì jáde kúrò ní ipò rẹ̀. Ó Ẹ́sítérì dẹ̀ dé ipò ayaba nígbà tí ó rò tẹ́lẹ̀. Èèyàn kan máa ṣe àmì, ọwọ́ àánú Ọlọ́run tó máa gbé dé ipò tí ó rò kóṣù ó tó parí, ó yá kó kan ayé ẹ̀ bẹ́ẹ̀.
Àmín.
Ó kan ayé ẹ̀ bẹ́ẹ̀. Máa share program yẹn, máa share program yẹn bó ṣe ń wọlé bọ̀. Máa share program yẹn bó ṣe ń wọlé bọ̀. Kí ló lè ṣe, Ọlọ́run mi? Kí ló lè ṣe? Máa share program yẹn, ẹ máa share program yẹn. Kí ló lè ṣe, Ọlọ́run mi? Kí ló lè ṣe? Ìrẹ tí ó dá ayé àtọ̀run, kí ló lè ṣe? Kí ló lè ṣe, Ọlọ́run mi? Kí ló lè ṣe? Nínú ayé àwọn tó ń ṣe program yẹn, nínú ayé àwọn tó ń ṣe àmìyẹ, lórúkọ Jésù, ọwọ́ àánú Ọlọ́run ó yá kan ayé wọn.
Àmín Jésù.
Ọwọ́ àánú Ọlọ́run ó yá kan ayé wọn.
Àmín Jésù.
Ẹni tó wáṣẹ́, ọwọ́ àánú Ọlọ́run kó kan ayé ẹ̀.
Àmín Jésù.
Ẹni tó wá ọmọ, ọwọ́ àánú Ọlọ́run kó kan ayé ẹ̀.
Àmín Jésù.
Ẹni tí ó ṣàìsàn lọ́wọ́, ọwọ́ àánú Ọlọ́run ó yá kó kan ayé ẹ̀.
Àmín Jésù.
Ẹni tó ń lé ipò kan lọ́wọ́lọ́wọ́, ọwọ́ àánú Ọlọ́run tó máa gbé ẹ débẹ̀, ó yá kó kan ayé ẹ̀.
Àmín Jésù.
Máa share program yẹn, máa share program yẹn bó ṣe ń wọlé bọ̀. Máa share program yẹn bí ó ṣe ń wọlé bọ̀. Ọwọ́ àánú Olúwa kan ayé Jábẹ́sì, ọmọ ìbànújẹ́, ó di ológo ọmọ láyé. Èmi náà sọ tẹ́lẹ̀ sáyé ẹ bó ṣe ń wọlé bọ̀ yẹn, ọwọ́ àánú Ọlọ́run tó máa yí ìgbà padà fún ọ ní rere, ó yá kó kan ayé rẹ.
Àmín Jésù.
Ó ẹ ṣàmì, ó yá kó kan ayé rẹ.
Àmín Jésù.
Ó ẹ̀yin tẹ́ ń ṣàmì, ẹ gbọ́, ọwọ́ àánú Ọlọ́run kó kan ayé yín.
Àmín Jésù.
Ẹ̀yin tẹ́ ń share program yẹn lórí afẹ́fẹ́, ọwọ́ àánú Ọlọ́run kó kan ayé yín.
Àmín Jésù.
Ó ẹni tí ìrètí ti pin fún, ọwọ́ àánú Ọlọ́run kó kan ayé yín. Ó mo sọ̀rọ̀ bí wòlíì. Bíbélì wípé ọwọ́ ọ̀tún Olúwa mi lágbára. Ọwọ́ ọ̀tún Ọlọ́run mi lágbára. Ọwọ́ ọ̀tún Ọlọ́run mi lágbára. Ọwọ́ ọ̀tún rẹ̀ nígbànilà. Ọwọ́ àánú Ọlọ́run kó kan ayé yín lọ́sàn-án yìí.
Àmín Jésù.
Ó ọwọ́ àánú Ọlọ́run kó kan ayé yín lọ́sàn-án yìí.
Àmín Jésù.
Ọwọ́ àánú Ọlọ́run kó kan ayé yìí lọ́sàn-án yìí.
Àmín Jésù.
Ìwọ tí ayé rò pé ó ti tọ́ fún, Bíbélì sọ fún mi wípé òkúta tí àwọn ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀, òun ló di pàtàkì igun ilé. Láti ọ̀dọ̀ Olúwa ní èyí. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ̀yin tẹ́ ń share program yẹn, bí ẹ ti ń wọlé bọ̀, ẹ máa share program yẹn. Ọwọ́ àánú Ọlọ́run rẹ̀ bẹ̀rẹ̀ sí kan ayé ẹ̀ bẹ́ẹ̀ yẹn o.
Àmín Jésù.
Ọwọ́ àánú Ọlọ́run bẹ̀rẹ̀ sí kan ayé ẹ̀ bẹ́ẹ̀ yẹn o.
Àmín Jésù.
Ọwọ́ àánú Ọlọ́run bẹ̀rẹ̀ sí kan ayé ẹ̀ bẹ́ẹ̀ yẹn o.
Àmín Jésù.
Ọwọ́ àánú Ọlọ́run bẹ̀rẹ̀ sí kan ayé ẹ̀ bẹ́ẹ̀ yẹn o.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣàmì yẹn, bí ẹ bá rí àmì yẹn ṣe ní ìgbà méje, ọwọ́ àánú Ọlọ́run kó kan ayé yìí.
Àmín, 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 àmín.
Àmín lórúkọ
Ọwọ́ àánú Ọlọ́run kan Jẹ́fta. Ọwọ́ àánú Ọlọ́run tó kan Jẹ́fta, tó gbé Jẹ́fta, tó fi jọba lórí àwọn ará ilé bàbá rẹ̀. Àwọn tó pè é ní ọmọ àlè, wọ́n lé e jáde. Wọ́n ní kí ni dàda ẹ fẹ́ dà? Wọ́n ní ọmọ àlè obìnrin ni ọ́. Ṣùgbọ́n lọ́jọ́ ọwọ́ àánú Ọlọ́run wá rí, ogun dìde sí wọn ní Géléàdì, wọ́n wá Jẹ́fta kàn. Ọwọ́ àánú Ọlọ́run ló ṣiṣẹ́ bẹ́ẹ̀. Ẹ gbọ́, ìwọ tá a ti kọ̀ sílẹ̀ nílé bàbá, ìwọ tá a ti kọ̀ sílẹ̀ nílé ìyá, ìwọ tá a ti kọ̀ sílẹ̀ ní ìdílé ọkọ, ẹ gbọ́, ọwọ́ àánú Olúwa tó máa sáré kan ayé ẹ tí wọ́n máa fi rántí ẹ fún rere, ó yá kó kan ayé ẹ báyìí.
Àmín Jésù.
Ó yá kó kan ayé ẹ báyìí.
Àmín Jésù.
Ìwọ tí iṣẹ́ ti bọ́ lọ́wọ́ rẹ̀, ó látọjọ́ tó ti kúrò nílé iṣẹ́ yẹn, iṣẹ́ yẹn ò tún lọ déédéé mọ́. Ọwọ́ àánú ìrántí tó máa kan ayé ẹ tí wọ́n máa fi pè ọ́ padà ní kíákíá, ó yá kó wá ọ rí báyìí.
Àmín Jésù.
Mo sọ̀rọ̀ bí wòlíì, mo sọ̀rọ̀ bí wòlíì. Ọwọ́ àánú Ọlọ́run ó máa kan ayé àwọn èèyàn méje kan kílẹ̀ òní yóò tó ṣú, tí wọ́n máa rí àánú ńlá gbà. Ọwọ́ àánú Ọlọ́run ó yá kó kan ayé yìí.
Àmín Jésù.
Ọwọ́ àánú Ọlọ́run kan Bátólómíù afọ́jú, ó ní, "Jésù ọmọ Dáfídì, ṣàánú fún mi. Ó Jésù ọmọ Dáfídì, ṣàánú fún mi. Jésù ọmọ Dáfídì, ṣàánú fún mi." Lọ́jọ́ náà, ọwọ́ àánú Ọlọ́run kan ayé Bátólómíù, Olúwa sì là á lójú, afọ́jú dẹ̀ di ẹni tó ríran. Ìwọ tá a ti fọ́ lójú ògòdà, mo sọ̀rọ̀ bí wòlíì lónìí. Ìwọ tá a fọ́ lójú ògòdà, mo sọ̀rọ̀ bí wòlíì lónìí. Ó yá, ọwọ́ àánú Ọlọ́run tó máa la ojú ògo rẹ̀, ó yá kó kan ayé rẹ̀.
Àmín Jésù.
Ó láti òní lọ, ìran rere tó ò rírí, ó yá bẹ̀rẹ̀ sí lọ máa rí.
Àmín.
Ó ẹ ṣàmìyàn dáadáa, ìran rere tó ò rírí, ó yá bẹ̀rẹ̀ sí lọ máa rí.
Àmín Jésù.
Ó àlá ògo tó ò lárí, ó yá bẹ̀rẹ̀ sí lọ máa lá.
Àmín Jésù.
Torí ọwọ́ Ọlọ́run kan ayé ẹ lónìí, ọwọ́ àánú Ọlọ́run tó máa gbé ẹ dé ipò tẹ́nikẹ́ni ò dé rí nínú ìran rẹ, ó yá kó kan ayé ẹ rẹ. Ọwọ́ àánú Ọlọ́run ni mo pè é. Máa ṣe ẹ program yẹn bó ṣe ń wọlé bọ̀, torí lónìí ọwọ́ àánú Ọlọ́run gbúdọ̀ kan ayé ẹ. Lónìí ọwọ́ àánú Ọlọ́run gbúdọ̀ wá ọ rí. Lónìí ọwọ́ àánú Ọlọ́run gbúdọ̀ ṣèyanu láyé ẹ. Mo sọ̀rọ̀ bí wòlíì, ọwọ́ àánú Ọlọ́run tó máa ṣèyanu láyé ẹ, ó yá kó kan ayé ẹ lórúkọ Jésù.
Àmín Jésù.
Ó ọwọ́ àánú Ọlọ́run tó máa gbé ọ dé ipò ńlá. O lè pè fún àdúrà o, o lè pè fún àdúrà o, o lè pè fún àdúrà o. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa ń bẹ níbẹ̀. O lè pè fún àdúrà lọ́wọ́ bá ṣe ń gbàdúrà yẹn. Olúwa sọ fún mi pé a fẹ́ gbé ayé àwọn èèyàn kan dìde. Mo sọ̀rọ̀ bí ẹni ọmọ májẹ̀mú, mo sọ̀rọ̀ bí ẹni tí a rán, mo kéde ẹ̀. Ẹ gbọ́, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tí ògo rẹ̀ máa fi la ayé já nínú oṣù yìí, ó yá, ọwọ́ àánú Ọlọ́run kó fààyè gbà á.
Àmín Jésù.
Olúwa mi o, bí ayé fẹ́ bí ayé kọ̀, ògo àwọn èèyàn kan máa mi àgbáyé lóṣù yìí. Èmi ò mọ̀ bó bá wà lára wọn. Ẹgbọ́n, nínú àwọn tí ògo rẹ̀ máa la àgbáyé já tó máa mi ayé nínú oṣù ní eré, ó yá, àkọ orúkọ ẹ̀ sáàrin wọn.
Àmín Jésù.
Àkọ orúkọ ẹ̀ sáàrin wọn.
Àmín.
Máa share program yẹn kó o lè pè fún àdúrà. Máa share program yẹn bó ṣe wọlé bọ̀. Àwọn tí ògo rẹ̀ máa milẹ̀ àgbáyé, àwọn tí ògo rẹ̀ máa mi orílẹ̀-èdè yìí kí oṣù yìí ó tó parí, bí Olúwa ti bẹ àti bí ẹ̀mí rẹ̀ ti bẹ, ó yá, àkọ orúkọ ẹ̀ sáàrin wọn.
Àmín Jésù.
Ó dá, ìwọ ni ẹni àkọ́kọ́ nínú wọn. Ìwọ ni ẹni àkọ́kọ́ nínú wọn. Ọwọ́ àánú Olúwa tó máa mú ọgbẹ́ náà pé kóṣù ó tó parí, ó yá kó kan ayé rẹ̀.
Àmín Jésù.
Ọwọ́ àánú Ọlọ́run tó máa mú ọ gbégbá ọpẹ́ kí oṣù ó tó parí, mo ní kó kan ayé ẹ.
Àmín.
Ó yá kó kan ayé ẹ. Ìwọ tí ìrètí ti tán fún, gbọ́, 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 òkú ọjọ́ 4 ní Lásárù. Ọwọ́ àánú Olúwa rẹ̀ kọ́. Ní ọjọ́ tí ọwọ́ àánú Olúwa wá òkú ọjọ́ 4 rí, ó gba ẹ̀mí sí ìyè lọ́jọ́ náà. Ìwọ tí ògo rẹ ti dòkú, mo sọ̀rọ̀ bí wòlíì, Ọwọ́ àánú Ọlọ́run tó máa jí ògo rẹ dìde, ó yá kó kan ayé ẹ lónìí lórúkọ Ó ọwọ́ àánú Olúwa tó máa mú ògo rẹ fọhùn padà, ó yá kó kan ayé ẹ lórúkọ Jésù.
Àmín Jésù.
Ọwọ́ àánú Ọlọ́run tó máa mú ògo rẹ fọhùn níbi gíga, ó yá kó kan ayé ẹ lórúkọ Jésù.
Àmín Jésù.
Áńgẹ́lì àánú dà? Áńgẹ́lì olùrànlọ́wọ́ dà tó máa mú ayé ẹ fọhùn níbi gíga? Áńgẹ́lì olùrànlọ́wọ́ dà tó máa fi àwòrán rẹ hàn àwọn olóore? Áńgẹ́lì olùrànlọ́wọ́ dà?